Ẹ̀yin tèmi, àṣírí ti tú o. Àṣírí ta ló tú? Ṣé Àgbàlá Gabriel ni àbí ta ni? Ẹ jẹ́ a jọ wo fídíò Mummy Anamáyọ̀wá yìí, kẹ́ gbọ́ nǹkan tí arábìnrin yìí fẹ́ sọ. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Ẹ wò, ẹ jẹ́ a jọ wò, ẹ má jẹ́ ń waste time yín. Ẹ máa bá mi share, kẹ́ máa bá mi like, kẹ́ máa comment. Ẹ jọ̀ọ́, kẹ́ dẹ̀ subscribe sí channel mi yìí. Ọwọ́ tẹ fi ń like, tẹ fi ń share, tẹ fi ń comment, tẹ fi ń subscribe, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi gba lẹ́tà ọ̀fọ̀ lágbára Ọlọ́run, ẹ ní fi náwó ẹjọ́, ẹ ní fi náwó àrùn. Ẹ ṣé púpọ̀.
Tí mo jókòó, ó ní kí n pè òun. Tí bá pè é, kò ní gbé kọ̀. Ìgbà míì, ìjọ kan mo wá bẹ̀rẹ̀ sí pé pé pé, mo wá pè lọ́jọ́ kan, ó wá ń díbọ́ fún mi. Ẹ máníjà Àgbàlá Gabriel ló sọ̀rọ̀, ó ṣe Àgbàlá Gabriel. Mo ní Àgbàlá Gabriel, mo mọ ohun yẹn, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀, ẹ̀yin lélẹ́yìí. Ó ṣà ń díbọ́ fún mi. Máa ní kò help mi, kò fún mi lọ́wọ́ kankan. Ó wá block mi lórí MTN line tí mo fi máa ń chat. Mo tún wá lọ add lórí Airtel line mi.
Ẹ̀yin tèmi, good morning. Ẹ̀yin tí Mummy Anamáyọ̀wá bíbá àwọn tí Àgbàlá Gabriel dó ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o.
Ó cheat mi, ó yàn mí jẹ, ó yan ẹlẹ́dàá mi jẹ. Àgbàlá Gabriel. So tí bá wá ń rí program ẹ̀ tó bá ń gbàdúrà fáwọn èèyàn, pé ni mo máa ń ṣẹ́kù pé olórí burúkú eléyìí ò kì í ṣe pásítọ̀, àwọn tó ń gbàdúrà fún òmò ni. Tó bá pọ̀ mọ́.
Àwọn comment section, wọ́n ti lọ fún lépè pa lórí fídíò tó post yẹn. Káà lọ́wọ́ comment section yẹn, ó wà fún
Tó bá pọ̀ mọ́ ni oníṣìnà ayérayé, tó bá pọ̀ mọ́ ni tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, kó jáde fún mi.
Wọ́n ti fún jẹ́
Tó bá pé ó hàn pé mò ń parọ́ ni, kó jáde fún mi, kó wá defend ara ẹ̀. Olórí burúkú ni máa yẹn, oníjòkúdò ni, kò ń ṣe pásítọ̀ gidi.
Hey. Ẹ jẹ́ bá wa ṣe eléyìí, eléyìí gbóná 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 gbóná. Good morning, good morning. Ẹ̀yin tí Mummy Anamáyọ̀wá.
Lọ́wọ́ kan ṣáṣá, ẹ̀yin gbowó bòye ẹ̀ bá wọ̀ ó fẹ́ yín 50,000. Àní ọmọ tó wà lánàá ẹ̀ kò fún ṣíbọ̀, kò fún ní ₦1. Ó fẹ́ tó yẹ pa ìyẹn ní àdó pariwo òun máa rí.
Máa yìí ń gbowó, mo ti mọ̀ kó wọ́n máa lọ́ wọn jẹ náà. Àtàná lọkàn mi ti sọ pé máa yà ti gbọ́ àwọn èèyàn.
Kódà nígbà tájọ wà nínú hotel room gan, ìyàwó ẹ̀ tún pè é. Tájọ wà nínú hotel room mi pé, "Daddy, níbo lẹ wà?" Ó lóun ń bọ̀, sáré lọ ṣe prayer fún àwọn kan ni. Ah, mo wò ó báyìí.
Ṣé prayer kọ́ ló ń ṣe?
Mi ì lè sọ̀rọ̀ torí nǹkan tí mo
Ìgbà tó ń ṣe, ó ṣe wúṣ house àbó ṣe wúṣ house? Ẹ dísọ ẹ̀jẹ̀ mi pẹ́ sọ̀rọ̀ wẹ̀. Ìgbà tó ń ṣe Ṣó ṣe house àbó ṣe house?
Mi ṣe wúṣọ torí problem tó kọ mi, ìṣòro wà lára mi. Mi ṣe Torí kò ṣe domi.
Ó wá wọlé kọlẹ̀. Ó ṣe wúṣ house, ó wá wọlé kọlẹ̀.
Ṣe nǹkan tó mú mi lọ ṣe.
Ẹ ní sùúrù, ó àná ó lè sọ wúṣ house. Ṣé ó wá gbà tán? Ẹ ṣò gbà tán?
Kí lẹ wí?
Ṣó wá gbà tán?
Kí lẹ wí, ọkọ single mother?
Ṣó wá gbà tán? Ṣó gbà tán?
Ṣé o lágbó làwọn yìí.
Ah, báwo ló kó ẹ ṣe ìjà ọkọ mi wá sọ nílé ẹjọ́ yìí? Báwo ló kó ẹ ṣe tó tóbi àbúkú?
Ìgbà tí Muyideen that's ọgbà tí Muyideen, ẹ má bínú sà, ìgbà tí Muyideen fi jáde ó dóyàwó.
Dáhùn dáhùn. Báwo ló kó ẹ ṣe rí? Báwo? Ní sùúrù, ní sùúrù, fi ti Muyideen lẹ́bàá ìsìn, ní sùúrù.
Mo
Ah, báwo ló kó ẹ ṣe? Ṣé moderate ìdàbò tóbi àbí ó ṣá? Báwo ló kó ẹ ṣe rí? Analyze okó ẹ fún wa.
Olórí burúkú ni ó dàbí ọkọ premature.
Ìyẹn la máa tún máa bí sìn. Yépa.
Bí ọkọ ọmọ 3 years ló ṣe rí.
Ah, yépa, oh yépa, pásítọ̀ yépa.
Kò sí nǹkan kan lábẹ́, ó dẹ̀ ń ṣe ṣìnà.
Ó tún lóko Ó tún lóko láwẹ́, kò ní dáa fún ẹ.
Ó ti kọjá ìyẹn ni.
Ó mọ ó lóko, ó tún mọ fẹ́ ṣe, kò ní yẹ. Yépa.
Kò sí nǹkan lábẹ́, ó dẹ̀ ń ṣe ṣìnà. 3 minutes man ni.
Ẹ̀wẹ̀ yìí tó bú ẹ fi
Yé.
Kò gùdù rárá.
Wọ́n ti fẹ́ rẹ̀
Ẹ gbà wẹ́ ti fẹ́ pa má nìyí. Ẹ má pa, ẹ má yẹ kó kú.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ má yẹ kí pásítọ̀ Genesis parẹ́.
Mo sọ fún pé màá wá bá ní church, wípé màá wá bá ní church ẹ̀, màá wá disgrace ẹ̀, màá pariwo lé lórí. Ó bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí pé kí n má worry, ó máa ṣe nǹkan fún mi. Lẹ́yìn ìgbà yìí ló gbá mi blocking.
Ọkọ mi, ọkọ mi ó lálùbáyé ká ọ̀rọ̀ kó àtòbò lélẹ̀ àyànjú ilé ìsìn.
Ó gbá mi ní blocking.
Ó ti dún ẹ̀yẹ ti lọ, ó tẹ̀ fún ẹ wá sùn gbójú ń bẹ̀. Ṣó ti gbọ́, ọkọ mi? Ó ti gbọ́. Àmọ́ ẹ̀ kó dùn ẹ̀, ó dùn ẹ̀, but it is well. Ṣó ti gbọ́? Ẹni tó ìkejì tó bá sùn, ọmọ àánú olúwapọ̀ tó bá sùn náà lánàá yẹn náà, ìyẹn náà bá ẹ̀pù lọ ni o. Ìyẹn náà wò tẹ̀ bí ẹ̀yẹn ní kòkòrò lọ́yàn àbí kan ní lọ́yàn ọ̀yẹn náà yan ohun tó bí ké. Pásítọ̀ ní à ọmú yìí pọ̀ kó lọ́mú. Ó wá lọ bá yẹn lọ́sítù náà ní ọ̀tẹ́ àmì, ó tún kó fún yẹn náà pàpàpà. Yẹn náà ní ó kó fún yẹn náà pàpà. Yẹn náà wá ní okó ẹ̀ gan, okó ẹ̀ kéré ké, medium size, kò tó kọ̀kọ́. Ẹ gbà mí o, àwọn ti bó Adọ́lá ní olúwa àgbàlá Ayé ẹ ti bàjẹ́, ó kàn lórúkọ ni. Ó ò pé lọ́mọkùnrin o, kò ní dáa fún ẹ. Ọmọkùnrin bá múyàwó ẹ wá kí n bẹ́ẹ̀ do, kí n fún mọ́mí ẹ, kí n fún mọ́mí tó ń pè ní mọ́mí, kí n bẹ́ẹ̀ tí okó burúkú tó wà ní abẹ́ mi, kí n bẹ́ẹ̀ fún jẹ. Wo ó máa pariwo yépa yépa.
Tí ìwọ ò gbádùn.
Ó tún bó ṣe ìwọ náà ló ń ṣe ṣìnà, ayé ò ní dáa.
Bá wèrè ni wọ́n voice ẹ̀. Ọmọ àlè ni ẹ́, ọmọ àlè, ọmọ lásán. Ó fẹ́ fún mọ́mí dọ́gì. Ṣé òun wà lọ́wọ́?
Máa fún mọ́mí jí o, máa máa tó ìyàwó ìdòkúdò.
Mọ́mí tó ń gbé nínú ìkorò. Bó ṣe wà yẹn, tó bá bí ìyàwó ẹ̀ léèrè, ó máa máa ké ní kọ́nà.
Ó dá ọmọ lọ, ó tó ìyàwó níyàwó kò ní dáa fún ẹ. O tún mẹ́yàn náà, bàbá kan náà tún wá lálẹ́ àná kó àrùn, ó tún wá lánàá, ó gba gẹ́fẹ̀ nìyẹn, ó tún tó yẹn lóyún ìbejì, ìyẹn fún lépè bíbá
Àwọn one thing about this whole thing is, àwọn ìyàwó ẹ̀ máa mọ̀ sí gbogbo kinní yìí o. Ìyàwó ẹ̀ mọ̀ sí o.
Àléyàn ń ké nínú ilé, ó ń ké nínú corner side.
I swear.
Tẹ bá bí woman yẹn léèrè, ó ń ké.
Ah, gbọ́ Mr. Victor ẹ̀ pọ́n jìnnà síbi tí fóònù wa.
Mo ní bọ̀bọ̀ yẹn wá láwá.
Kò ní dáa fún ẹ.
Gbàyàwó ohun tó dolóyún. Olóyún tiẹ̀, ó fún lóyún ìbejì, yes.
Ah, àgbàlá.
Ó wá bíbá ìgbà tí bíbá ló kọ́kọ́ wá.
Àgbàlá ẹ̀jẹ̀, àgbàlá ẹ̀jẹ̀. Ah, ó ga o. Táwa lè yan Ọlọ́run báyìí wọ̀ lọ́run? Tá lè yan Ọlọ́run?
Wọ́n ló fi tipátipá mú yẹn mọ́lẹ̀ ni o.
Ah, ó ga o.
Yẹn mo máa follow yẹn up pẹ̀lú ẹsẹ̀.
Irú madness wo leléyìí? Ah, ó ga o. Tá lè yan Ọlọ́run báyìí? Ah, ìgbà tẹ̀lé máa pe daddy daddy, wá nǹkan tó sọnù káàkiri lọ́wọ́ daddy daddy daddy.
Láti máa regret pé òun tiẹ̀ ṣe kíní nǹkan táwọn èèyàn ń kọ sábẹ́ comment nìkan lásán.
Ẹ̀hẹ́, kí ló forúkọ kíní ẹ̀ jẹ́ sáré jẹ́ lọ wò wá.
Àgbàlá Gabriel International.
Oh, okay.
Wọ́n gbé péjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Àgbàlá Gabriel International ní ẹ lọ wò.
Ó máa regret pé òun òun tẹ̀ post.
Wọ́n ti
Wọ́n gbé péjì Àgbàlá Gabriel tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Sábẹ́ comment yẹn kò dáa rárá. Àwọn èèyàn ó rè epo sínú mọ́tò wa.
Comment section àwọn ọmọ oró.
Àwọn èèyàn ya ẹnìkan ní pé ẹ sọ 600,000 tẹ́ gbà. Àwọn rí receipt orúkọ yín. AY.
Ẹ bá wa share fídíò yìí o, a kì í rí comment yín o lórí fídíò wa.
If there's a receipt, if there's a receipt, ó sọ̀rọ̀ kan bẹ̀yẹn tó yẹ pé if people doesn't understand what is going on here, they will not believe you.
Ẹ máa bá wa share fídíò wa ká máa rí comment yín. Kò ń ṣe give away nìkan la máa ti máa rí comment yín. Máa bá wa share fídíò wa.
And like what you did this morning,
Máa bá wa share fídíò wa ká máa rí comment yín.
if there's that receipt jẹ́ pé ọmọ yẹn fi transfer owó sí, ṣe mọ̀ pé from that girl to him, I think we need to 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 we need we need to we need to make that receipt viral.
A kì í rí comment yín guys. Ẹ bá wa share fídíò wa. It's very very important.
Kó wá
Máa post ẹ, máa post ẹ sórí IG mi, máa wò, máa post ẹ sórí tí
Ó ga o, Ọlọ́run ṣàánú wa láàárọ̀
Anybody lórí
Ẹni tó bá fẹ́ mú kó lọ mú.
yìí Ọlọ́run.
Anybody lè rí ibi tí òun ti gbowó lọ́wọ́ ọmọ yẹn.
Àgbàlá Gabriel ń dẹ̀ like má nìyẹn.
Ó sọ náà pé òun kì í mọ, òun ò mọ̀ ń pa owó.
Ọlọ́run.
If there's a receipt, we can launch that
Ẹ dẹ̀ rí àwọn èèyàn ńláńlá dẹ̀ wo, wọ́n gbọ́gàn tó ṣẹlẹ̀ yìí o, and people are not turning up for this lady. Wọn ò jáde fún, which is unfair. Máa post ẹ sórí TikTok náà. Kò dáná tọmọ yìí fẹ́ máa parọ́ mọ́ ni. Tọmọ yìí bá tẹ̀ wá ń parọ́ mọ́ àwọn tó ti wá sókè tó ti wá sọ̀rọ̀ nǹkan.
AK, I think the receipt will be an evidence to launch your information. Okay, kí lorúkọ ẹ wá? This money was sent to you. Why? Go explain for us. I think the one he have his name in particular.
Gbogbo ẹ̀yin wọ́n ní ẹ má worry, let them provide evidence.
Ọmọ tó pa mẹ́rin ní comment section. Àwọn emojis táwọn èèyàn máa ń lò yìí, àwọn emojis yẹn lásán. Àwọn emojis kan ń gbé sórí comment yẹn gan lásán. Oh wow.
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, and mo ṣe today for today again, ẹ jọ̀ọ́, mo need 1 million, ẹ jọ̀ọ́, 1 million, 1 million to go, 4 million, 5 million to wà 6 million, ẹ jọ̀ọ́, let's go, we can do better.
Nǹkan tí wọ́n gan ṣe wọ́n máa ń ba tèèyàn jẹ́ ni. Aláyé bàjẹ́ bíi tiẹ̀ náà ni gbogbo wọn. Gbogbo àwọn tó ń ṣe nǹkan báyìí. Gbogbo yín lẹ máa ń ba tèèyàn jẹ́.
Èèyàn kọ̀ọ̀kan lè send more than, èèyàn kọ̀ọ̀kan lè send over 1 million yẹn náà. Ẹ jọ̀ọ́, iye kí iye tẹ bá ní, ẹ jọ̀ọ́.
Ẹ ká tó ṣe ẹ ká tó ṣe ní 5,000.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ gbọ́ story yìí, lady, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's start again. We need ₦1 million, 1 million. I need 1 million, 1 million, ẹ jọ̀ọ́.
Even gan, ẹ rí i pé bó ṣe ń sọ̀rọ̀ gan, information yóò bá gan, it doesn't look well. It doesn't even look the camera. It's
5 million, 5 million naira ti wà nílẹ̀ báyìí.
Òótọ́ mà tiẹ̀ ní tẹ́ ń sọ lọ́wọ́
5 M ti wà nílẹ̀ báyìí, cash 5M ti wà nílẹ̀, 5 million ti wà nílẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, iye kíye tẹ bá ní sef ní 2 million kí regular company tó bá ní 2 million.
Ẹjọ́ yìí tẹ́ bá fẹ́ support wọn, ẹjọ́ amount is too small, 1,000, two thousand.
Account wo ló ń sanwó gẹ́ yìí sí ná? Àmọ́ account tó ń sanwó ẹ̀ sí.
It looks well, so those people no dey panic.
Account wo ló ń sanwó àǹtí yẹn sí ná?
Ẹ tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ support ẹjọ́, I need the 1 million for today.
Ká support ẹ̀. Ẹ jọ̀ọ́.
At least six 10 million naira.
18 million ló ń wá.
Ah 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 ah. Bangkok gan ni fẹ́ ṣorí burúkú. Bangkok wa máa fa Bangkok lẹ́sẹ̀ ní kíkí ló dé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe é kó lè rìn bẹ́ẹ̀ yẹn fine gan, ẹ jọ̀ọ́.
Nínú 30 million.
Million naira. Iṣẹ́ ṣe máa
Àmọ́ account ẹ̀, èmi náà bá fún lówó.
Pẹ̀lú 10 million iṣẹ́ máa bẹ̀rẹ̀ náà. Four point five wà lọ́wọ́
Nínú 13 million.
Mo ti lọ sórí Instagram, mo ti lọ sórí Instagram, àmọ́ orúkọ ẹ̀.
Èmi ò wá mọ nǹkan tó hospital wá dá ní Nàìjíríà
Ẹ jọ̀ọ́, bá wa wá account ẹ̀ gangan, because gbogbo scammer ló wà lórí Facebook. Ẹ má wá sórí WhatsApp mi o.
Lágbára o.
Account ẹ̀ gangan tí o máa fowó sí. Ẹ jọ̀ọ́, ìwé ilé ló yẹ kéèyàn ṣàláàánú.
Ìjọwọ́ ẹ̀yin èèyàn torí
Ẹ jọ̀ọ́, ẹ bá sọ pé nítorí pé wọ́n ń bú Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ràn láàánú.
Ẹ jẹ́ ká support ẹ
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support ẹ̀. Ẹ gbàgbé gbogbo nǹkan tó ń sọ nípa Àgbàlá Gabriel.
I need to rest. Mi ò kàn tún mo ò ní mo tún lè spend the
Ìṣòro tó máa ga jẹ̀mí wa lọ, Ọlọ́run ní gbé kò sí wa. Ẹjọ́, please.
Mo tún lè spend the whole day. Ẹ má worry, hospital surgery, ẹ má worry, a máa fún yín feedback.
Lókun yẹn owó ìbá ti pé báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká support ẹ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Goes a long way. Ẹ̀yin èèyàn yẹn aláàánú tẹ́ ti ń ṣe látànà, 5 million ti wà nílẹ̀ báyìí, ₦5 million. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní 6 or 6 million at least, plus the owó tó wà lọ́wọ́ ẹ̀ náà, 10 million.
Ẹ jọ̀ọ́, owó máa ń ba èèyàn jẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàánú lady yìí. Everybody come outside. Ẹ jọ̀ọ́, Dorcas, ìjọ bá wa ṣàánú ọmọ yìí, bá wa fi NGO ẹ ṣàánú ẹ, bá wa fún lówó náà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe NGO lórí social media, Àbíkẹ́ Jagaban, ẹ bá wa ṣàánú ẹ. Everybody. Ah, kí lorúkọ lady yẹn náà? Lady tó máa ń ṣe kinní yẹn, kí lorúkọ àwọn girls yẹn náà?
Grace, kí ló fẹ́?
Ah, kí lorúkọ àwọn tó tún ní charity?
Account ló wà lókè yẹn, ló wà lórí screen yẹn.
Ẹ bá wa ṣàánú géèrè yìí, Ọlọ́run á ṣàánú tiyín náà. Ẹ má sọ yí pé pásítọ̀ kankan, ẹ má ṣe show pásítọ̀ anything Bá a ṣe máa rẹ, bá a ṣe, ẹ bá wa wá account ẹ.
Orí ẹ̀ ti bàjẹ́, ìwọ lọmọ líle, wọ́n mú ẹ wá.
Mi ò believe pé account ẹ lélẹ́yìí o.
Akim, wallahi, I am tired of you.
Because gbogbo show tó máa ń ṣe ni account mi máa ń wà.
Ọ̀gbẹ́ni.
Ẹ bá wa ṣàánú ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká come together, ká save a soul.
Aláwọ̀ sí.
Ọlọ́run lè smile on us. May the Lord smile on everybody tó ti ń ṣàánú gẹ́ yìí. Ọlọ́run á ṣàánú. Ẹ gbàgbé Àgbàlá Gabriel. He cannot do it on his own. He can't do it on his own. Owó náà lòun náà máa fi sanwó shop, owó máa fi sanwó church. Owó náà ni Àgbàlá Gabriel máa fi sanwó church. Ẹ gbàgbé, everybody ló lè, ẹni tí wọn bá mọ́ bá ní.
2,000 1 million, ẹ dákun, èlò ló kù?
Ẹ jọ̀ọ́.
998,000.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní bà tiyín jẹ́. Ayé àwọn ọmọ yín náà dà, àwọn ọmọ yín náà wá láàánú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàánú gẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ò ní rógun tẹ́ fi wà lójú kan náà. Ẹ ní rógun kẹ́ máa jókòó pa sójú kan náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Àǹtí àǹtí Elizabeth,
Ẹ jọ̀ọ́, kò ní bàjẹ́ fún yín tọmọtọmọ yín.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á dá sọ̀rọ̀ yín. Ṣe tí wàá gbádùn?
Ẹ jọ̀ọ́.
Ṣé tí wàá gbádùn?
Ẹ bá wa àmọ́ account lady yẹn. Ẹ jọ̀ọ́, ní tó bá mọ account ẹ jọ̀ọ́, ẹ fún wa.
Elizabeth, ṣé tí wàá gbádùn báyìí?
Yẹ kí iye tèmi náà bá ní màá fi sínú ẹ. Ẹ jọ̀ọ́.
Kò gbọ́ mọ́.
Ẹ ní sick, ẹ ní ṣàárẹ̀, àárẹ̀ ò ní bá yín lórúkọ Jésù.
Next person.
Títì máa ti jẹ́ kán gbádùn.
Ìrànlọ́wọ́ látọ̀run wá, Ọlọ́run á fún yín.
Ànáìtì bàbá tó ti orí oko jáde.
Ah, Jésù.
Ó pọ̀ àná tí sí yín lára ni, kò ṣe kó lóye.
Ọlọ́run gbà
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ àná tí sí yín lára. Ẹ jọ, ṣé mi náà lè máa ṣe pásítọ̀ báyìí kí n máa dóyin lé, máa fẹ́ dóyin pa èmi láyé mi? Olúwa mi sọ pé mo dẹ̀ ní oko burúkú o. Ah.
Wàláì tàláì. Àwa tá a ti
Mo ní nǹkan tó ń pè mo adidára kílẹ̀ mo pinnu yín bù.
Tí yín ò ní bàjẹ́.
Ẹ mo dẹ̀ ní
Ayé yín á dáa.
Tá a rí lórí live náà.
oko burúkú ní abẹ́.
Ẹ̀yin tẹ́ bá ti rí rí lórí live, ẹ̀yin ẹ nawọ́ sókè. Ṣé mò ń parọ́?
Ẹ jẹ́ kémi náà máa ṣe pásítọ̀. Ẹ wò, máa fẹ́ dóyin pa. Ah, Akíìmù, ìdán burúkú àdọ́mọdóyà.
Olóko òkùnkùn ń bà.
Amen. The mighty name of Jesus.
Èmi náà máa sọ, "Oh Jesus, oh my sweet Jesus."
Amen.
Ó ṣe.
Ẹ̀mí Ọlọ́run ní kò pàdé mi, ẹ̀mí Ọlọ́run ní kò pàdé mi lóde.
Àwọn tó ń rí nígbà tí mo rí lọ́ ti ṣe àyè. Ẹ ṣe jẹ́.
Ẹ̀mí Ọlọ́run ní kò pàdé mi ní hotel room 204 yípa.
Ẹ ṣe, kò ní bàjẹ́ fún yín bẹ́ẹ̀ ṣe náwó sókè yẹn. Ẹ̀hẹ̀n, wọ́n ti rí dáadáa.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, I need 998,000. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti bá wa ẹ ọlọ́wájú wà mí báyìí sí solicit fún wa rẹ̀. So ẹ jọ̀ọ́, 5 million ti wà lẹ̀ báyìí, ₦5 million ti wà lẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá fẹ́ help, ẹ jọ̀ọ́, no amount is too small. Ẹ jẹ́ á meet target yẹn. Let's hit the target. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ ṣàánú tèmi. Iyekíye tẹ́ bá ní, ẹ ṣàánú ẹ. Iyekíye tẹ́ bá ní, ẹ jẹ́ ká ṣàánú tèmi. Thank you, send. Thank you very much. Iyekíye tẹ́ bá ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàánú ẹ. No amount is too small. 1,000, 2,000 kó o sì lọ gùn tèmi ìdá kó wá sórí sí fúnra rẹ̀. Mo fẹ́ rest díẹ̀, mo tún gbọ́dọ̀ jókòó láti yàrá láti bí mo ṣe ṣe lánàá yẹn. No, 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 ah, mo need the rest. Mo need the baby shower gan. Mo fẹ́ lọ ṣe baby shower gan lẹ́nu. Mo ní baby shower ọ̀rẹ́ mi. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká help wọn. 2K cents, thank you very much. I've seen the video. Ẹ má worry, a ṣì máa analyse it later. A fẹ́ kó ọmọ yẹn pé ₦10 million. A fẹ́ kó ọmọ yẹn pé 10M. Tó bá ti pé 10M ń sìn ẹ̀, so tó bá dẹ̀ fẹ́ lọ sí ó sì ẹ̀dẹ̀jọ́, ẹ bá àbọ̀dá Victor, ẹ bá wa help ẹ lọ́dọ̀ yín náà o. Ẹ bá help ẹ lọ́dọ̀ àbẹ̀fẹ́ náà. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo mọ̀ kẹ́yìn náà máa ń ṣàánú. 3 million yẹn gan, ó lè raise lọ́dọ̀ àwọn àbẹ̀fẹ́ gan, tó bá tó yẹ bá pé 10 million. So ẹ jọ̀ọ́, yé kí ètè bá ní 1,000, 2,000, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi support ẹ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a kì í dán, a kì í kí ó ti kú lóòótọ́, ó ń pẹ́ kó tó kú dànù. Kò ní dáa fún, kò ní yẹ. Àti àbè ó yẹ wá fún mi lówó drink. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká support ẹ.
Ẹ gbìyànjú bóyá lẹ́sùn tó 2 hours látànà.
Mi ò sùn. Àní mo ṣe mo ní kí wọ́n lé mi lójú òun fòdìdé, mo lajú mọ́jú ní kí eléyìí gbòdì sóhun yìí. Ẹ jọ̀ọ́, 1 million, ẹ jọ̀ọ́, 1 million, ẹ jọ̀ọ́, 1 million, 1 million, 1 million. Ẹ jọ̀ọ́, bọ̀dá Ìṣọ̀lá, 100K látọ̀dọ̀ yín. Àǹtí Abbey, 200K mo máa gbà lọ́wọ́ yín. Bímbím, ẹ tẹ̀wọ́ sí mi owó drink. Àjẹbẹ́ máa fa àjẹbẹ́ owó tọ́da fọmọ yẹn, máa lọ fowó kí máa lọ fowó yín jó, máa lọ fowó yín jó club. Ẹ fẹ́ jáde mi pa.
Ọlọ́run kúkú ṣe AK ò sí Nàìjíríà jẹ́ anáwó jèrè.
Àbí wàá ṣe àǹtí mi.
Ọlọ́run mọ nọ́mbà
Ẹ jẹ́ ká náwó, ká pín 6K for tìfẹ́. Thank you very much. Ẹ ṣé gan ni.
Gabriel gangan ló máa nọ́mbà fún yín.
Wọ́n á fi wá nara wa ni. Wọ́n á fi wá nara wa ni wàláìkàláì.
Á bá mi fa.
Ajé ń gbọ́. Ẹ̀sìn àwọ̀rò ni.
Ẹ̀yẹ̀ 1.7 ló wà bí báyẹn. Jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká help kejì. Iyekíye tẹ bá ní.
Àmọ́ account ẹ̀ náà, ṣé account ẹ̀ nìyẹn ni?
Check your DM. 20,000 ní pastor send you. Okay, social media àti DM. Okay, which 20,000 lọ send ṣe. He has responded. Ẹ filẹ̀ AK, I swear people know where gbádùn forgive. Wọ́n sì lọ fún wọ́n ti play voice record yẹn, wọ́n ti play mi báyìí, mo ti play video tó, mo ti play video. Ẹ jọ, 1 million, ẹ jọ. Ẹni tó bá fẹ́ support, ẹ jọ, no amount is too small. Ẹ jẹ́ sáré solicit for one hour. I need rest. I need to rest too, please, guys. Fídíò olórí burúkú wo ló ṣe olórí burúkú òbí.
That comment section, lady kan ní ọmọ tẹ́ ẹ bá sùn lóòtẹ́ẹ̀lì ńkọ́. Ah, àwọn èèyàn.
Okay, let's give. Wo ó máa wọ dìfẹ́, máa fẹ́ ní lára pa. Ṣe bẹ́ẹ̀ mi tó bá sanwó máa ní ẹ lára pa. Máa máa burúkú ẹ jẹ́ ni kò ní dà fún ẹ. Ó kọ́ dùn mí kí mi ò mọ Facebook yẹn lò ní, mi ò ní Facebook. Máa build Facebook, Facebook yẹn máa ti fẹ́ bully ẹ pa. Bàbá mi máa bully ẹ, bully ẹ bí ẹni máa kú. Wàá dá mi lò. I send 10K. Thank you very much. Ẹ ṣé gan. Iye kí iye tẹ bá fi lè wọ́n lọ́wọ́, no amount is our one point something our today just.
Nǹkan tẹ́ ṣe yẹn, Live stream tẹ ṣe yẹn yìí tẹ̀ ló ṣe respond. Kò lè mú mọ́ra.
Ẹ olórí burúkú. I don't have money to come for Gabriel, so ẹni èèyàn tẹ bá fẹ́ help ẹ, ẹ jọ, no amount is too small. Iyekíye. We dey use bottle water. Èèyàn DVM VDM ni Àgbàlá dey life na life lórí ibo, ṣé lórí TikTok àbí ibo? Ó tọ́jọ́ ní kí n confirm owó kí n tó ó tọ́ màá ní o, kí n confirm owó kí n tó sọ̀rọ̀. Ẹ̀yin yẹn jọ o, no amount is too small. Ẹ jẹ́ ká let's go there, let's go there, we can do better. Ṣáà ta dá 5 million, ah ah, ìṣẹ́jú mélòó ni owó máa pé? Ìṣẹ́jú mélòó lówó máa pé? Bí thank you, thank you send, thank you. Wọ́n tó bá send owó, tó bá lọ, tó bá send owó, tó send owó, tó bá lọ sọ káì send, ogun ló máa pa ẹ̀. Má dẹ̀ fún ẹ ní ó ní jẹ gbèsè o. Mi ò wá ṣe rí ẹjọ́, ẹ má jẹ́ jẹ gbèsè o. Tágbàlagbélé bá san owó yìí wà láìtàláì, asọ́jú ẹ̀ ti wà successful, ó ti tán already, owó ti tán, owó ti pè wàláì. Ẹjọ́, ẹ bá ọmọ yìí solicit ẹjọ́. Àǹtí Rachel tí mo ti rí owó yẹn ṣe gan.
Àbí UBA yẹn ló ń san sí ni? Àbá account ló ń san sí ni?
So ẹ̀yin èèyàn, ẹjọ́ yìí kí tẹ bá ní, yìí kí tẹ bá ní ẹjọ́. Àǹtí bí owó kí lorúkọ ọmọ yẹn, 20K tẹ send, owó òye wù mí ìyẹn, kò sí wàhálà, mo máa bá send, ẹ má worry. Tí ọmọ yìí lájọ ń sọ, tí kejì là ń sọ báyìí, owó kejì là ń try láti solicit fún, ẹ má worry, mo máa fún. Wọ́n ní Gabriel wà life Àgbàlá Gabriel.
Owó ló wà.
Kò sí life.
Kò sí láì kò sí lọ.
Àwọn ọmọ ayé ya lọ síbẹ̀.
Àbí kalẹ́.
Mo máa lọ Facebook náà lénìí. Ah, ọjọ́ pé wà lórí Facebook, ẹ jẹ́ n lọ wò.
Ó dára, ẹ káàsán mà, mo kí everyone.
Báwo ni ìyá wa, ṣé o wà dáadáa?
Kí ẹ ṣe gan ni.
Báwo ni iṣẹ́?
Fine ma, ẹ ṣe gan ni o, a kí everyone, ẹ ṣe
Kò sí kò sí live náà, mo wà lórí Facebook, kò sí live.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mà, ẹ dẹ̀ kú iṣẹ́ náà. Kò sí live, mo ti lọ wò ó, mo ti lọ sí.
Ìwọ olè olórí ibùkún, kí ló ń clear?
Ẹni tó ẹ pé omi ti sápa lórí.
Ẹ jọ, ẹ bá wa.
Ó kàn ń try láti defend ara ẹ̀ ni.
I don't people don't understand what is happening. Facebook people don't understand what is happening. Ẹ fa àwọn Facebook lẹ.
Sàlámà lékún gbogbo ilé o.
Àmì àlékún sàlám.
And àwọn èèyàn gbé fídíò yẹn gan o.
Ẹ jọ ní tí Àgbàlá Gabriel ṣe, ó ní nínú àánú ni àánú wà.
Wàláì.
Èèyàn sick, ó wá àánú wá sọ́dọ̀ yín. Ẹ wá ń sọ fún mo ṣáà ń wo kinní yẹn lórí Facebook, kò tí ì ju 5 minutes lọ nísìnyìí. Tó ń sọ ọ̀rọ̀ yẹn pé nínú àánú láàánú wà, ẹni tó rí àánú gba ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀, kinní kan kinní kan. Ah, èèyàn tó gbé sickness dé ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ yẹn, tó bá tẹ̀ ó wá sọ pé òun ní
Mummy Anna, thank you very much. Ẹ ṣé gan, ó
Ó ní woman yẹn ló sọ wípé òun fẹ́ dáná fún àwọn èèyàn.
Thank you, ma.
Tó bá tiẹ̀ fẹ́ náwó yẹn gan nínàkúnà à sí ń bẹ̀ náà, right? Ṣé kò yẹ kó sọ pé à ẹ jẹ́ kára yín yá náà, tára yín bá yẹ, ẹ lè ṣe thanksgiving. Ìwọ náà wá bá ń ná.
Ak ẹ máa fáàmù owó kẹ tó sọ thank you.
Mo má worry, tó bá send kọ́ send ẹ̀ kọ́ má worry, tó bá náà send ẹ̀, ó máa mú òun bí báyìí. Àwọn míì ọ̀pọ̀ wọn náà ló máa pa wọn náà, èyí tí ò bá wọlé máa sọ pé kò wọlé.
Mummy Jumi Good, me good. Ẹ
Mummy Máyọ̀wá yẹn send 200K, ó ti wọlé lóòótọ́.
Ó ní pé ẹ ṣe mummy kínní, mummy 200K, ẹ ṣe máa. Ẹ ti mọ̀ pé wèrè ni Àgbàlá Gabriel.
Ẹ jọ yìí èèyàn, ẹ jọ. Adùn Adùn, I send 200K. Ìgbà ẹ send 200K. Mo ń bọ̀, ẹ jẹ́ wo. Mo ń bọ̀. Àbí 2K lẹ sọ? 2,000 àbí kílẹ̀ ẹ wá sọ iye tẹ send, mo ń bọ̀.
Mummy Mariam kìíní kan yẹn, mo lówó wọn sìn.
Nínú Máyọ̀wá.
2,000 àti ìfẹ́ sọ lọ́nkàn 200K. Ẹ jẹ́ mọ nǹkan tẹ́ máa kó.
Tíyàn bá rí ń sọ máa dì mọ́ máa ní 200 kan wọlé lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta.
Owó yóò wọlé o, mò ń refresh gbogbo ẹ̀ ń bí. Ok, ₦2,000. Mummy Máyọ̀wá yẹn send yẹ, àwọn send títí wọn, mo rí tí wọn, mo rí tàǹtí Rachel náà. Ẹ jọ, owó tí ń pè lọ díẹ̀díẹ̀, owó tí ń pè lọ.
AK, ẹ kúṣẹ́.
Iye kí tẹ́ bá ní.
I really appreciate gbogbo ẹ̀yin team member yín. Thank you so much.
At least taba hit taba hit 6 million lénìí.
Ẹ ní
Taba hit 6 million lénìí, no, now we are good. We are good. Taba hit ₦6 million. Pẹ̀lú kínní owó tó wà lọ́wọ́ ẹ̀, 10 million plus ti wà nílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èèyàn, please, let's turn up for her. Okay, if all right. Ẹ ṣé gan, Aunty Abe. All right, ẹ ṣé gan. Aunty Abe fún mi 50K comes as gift. Ẹ ṣé gan, wọ́n fún mi 50K fún gift. Ẹ ṣé gan ma o.
Thank you, Master. Kẹ́ yá lọ ra malt fèkè, kẹ́ mu malt.
Ọmọ yìí. Mo ti fi ọtí 50,000 lọ́ta mọ́tì. Èmi ò tí gbọ́, ah, èmi sì máa ṣí live tèmi, owó tèmi ẹ máa dá fún mi ní eléyìí tán ẹ máa tọ́ra yín. Ẹ jẹ́ ká parí tọmọ yìí.
Ẹ má máa lo fídíò gẹ̀yìn.
Máa ṣí live báyìí ní fún mi máa sọ pé yá iye báyìí ní kẹ́ máa iye báyìí mo fẹ́ gba ẹ̀ máa fún mi.
Ó máa ń gbé ojú ẹ̀ síbẹ̀ ààrẹ nídìí.
Pẹ̀lú mo ṣe tí mo sùn, tí mo sùn, tí mo wí lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Ẹ tiẹ̀ try, ẹ really try.
Èmi ò bá yín ṣe oore, God go bless you o. Irọ́ o. God will reward you in heaven. Èmi ò bá yín ṣe.
Ọlọ́run máa sọ yín lẹ́san rẹ̀.
Àtayébáyé lèmi máa ti kẹsàn tèmi. Mi ò bá yín dúró de Ọlọ́run á kẹsàn, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ lókè.
Ọlọ́run á sọ yín lẹ́san rẹ̀.
No.
But AK
Èmi ò bá yín ṣe yẹn o. Ṣé àtayébáyé yìí àti ayé lèmi máa jẹ́ ṣe ọwọ́ mi. So gbogbo tẹ́ bá máa fún mi báyìí, ẹ yá máa fún mi báyìí, ẹ yá máa fún mi lówó mi. Èmi ò bá yín ṣe, èmi gbọ́n làgbàlá gébù kò kọ̀ mí o.
Wàhálà, mo lọ sí àwọn comment section kan, àwọn ẹnìkan ní, "Ah, mi ò like guy, but nǹkan tó ṣe yìí very amazing." Very, mo kàn ń wà, I follow him for this, I ṣe kinní kan for this. Ẹ tẹ̀ really try lánàá.
Ọmọ burúkú ti dọmọ, ọmọ burúkú ti ọmọ burúkú, ọmọ òfò ti dọmọ gidi báyìí, ọmọ òṣì, ọmọ tó
No, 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 ẹ try lánàá yẹn. Ẹ kẹ́ máa tó jẹun ó pẹ́, mo ní èkè tí ò fi oúnjẹ ṣeré. Kẹ́ tó jẹun ó pẹ́ lánàá yẹn.
Ọmọ yìí ò ní pa mí.
Ní inú ọbẹ̀ AK.
Ẹ bá wa share fídíò wa o.
AK wá káàkiri torí ọlọ́.
Ẹ bá wa share fídíò wa o. Ẹ ṣàánú single mother o. Ẹ ṣàánú single mother o.
Ẹ jọ, ẹ jọ, this guy, this guy now.
AK wá
Ẹ ṣàánú ìwọ òwú kì í ṣe.
Yo, ah,
Ẹni tí ò bá ní human feelings ni ò ní pity àǹtí yẹn.
Ẹ ṣàánú single mother o. Ẹ bá wa share fídíò wa, àrí comment yín o, àrí star.
Do better. Ẹ jẹ́ ká hit 6 million lẹ́nu.
Àrí star o.
Ẹ jẹ́ ká hit 6 million. Kí lorúkọ ẹ̀ máa kí ní kan kó mọ̀ ní kí
Àrí star o.
Ẹ àgbàlá.
Kí lorúkọ ẹ̀ Àgbàlá Gabriel, kí àwa gan à ń tó gbogbo wèrè tó ṣe yẹn kò kan àwa, owó lówó tó gbà yẹn gan.
Béèrè. AK.
Àwa
Àrí star, ẹ bá wa share fídíò wa, àrí star o.
AK fídíò tó ṣe yẹn tó jókòó sínú kinní tó mi fẹ́ sápá lórí yẹn, ẹ lọ tún àwọn ẹni tó ní kò lóko, òótọ́ ni o. Ẹ wo ṣòkòtò yẹn dáadáa, àgbàlá wèrè ò tún rówó ra bọ́ksà.
Ẹ bá wa share fídíò wa, ẹ bá wa share o.
Ẹ máa rí pé ẹkùn ẹ̀ ṣàn wà, ẹ lọ wò wá láì mi tiẹ̀ ṣeré, ẹ lọ tún wò.
Ẹ jọ o, we still have a long way to go. Ẹ jọ, no amount is too small. Ẹ jọ, no amount is too small. Tábà níyàn márùn tó bá fún wa 100,000, ah ah.
À ń fọ́ ní ìnà ọ̀bẹ comment section yẹn, àwọn èèyàn ti bà bẹ̀rẹ̀ jẹ́.
Ẹ máa lọ.
Kò lè rí ibì kan wọ̀ lórí TikTok yìí. Mo ti report account ẹ, ojoojúmọ́ màmá lọ tẹ̀dó síbẹ̀.
Àwọn èèyàn ti bà bẹ̀rẹ̀ jẹ́ gan-an.
Ọ̀ṣọ́rí wọ̀ fún ọmọ lẹ́pa ọmọ àlè ní ẹ, ọmọ àlè ní ẹ.
Ìjọ ẹjọ́ tó rò lẹ́lẹ́nà làwọn èèyàn fi ń jọ̀jẹ̀ báyìí. Ẹjọ́ tó gbọ̀ngàn rò báyìí ló fi ń jọ̀jẹ̀.
My doctor, doctor wa ti débi.
Ọmọ ọkọ mọ̀ ni ẹ, mo tún lọ comment ibẹ̀ pé I see mo I don tire to dey defend you. I don tire to dey defend you, ọmọ lẹ́pa.
I'm also a victim too. Ah, Tara Olúwatóyìn, Torí Desola, ẹ bọ́ lẹ́jọ́.
Ah, Victim of what? Ṣé victim of
Máa bọ̀ lókè.
Ta ni user?
Àkànlálàlà?
This guy has no shame. Ta ni user? Ta ló lórí burúkú user?
No now, kí ni ló sọ? Pásítọ̀ ló sọ jàre, má da ẹ sí, má sáyé máa kàn kú.
Ok, ah, ó ti rò pé ah, ó rò pé àpò nọ́mbà wí náà.
Kò ṣe
Ṣé kó máa kẹ́kọ̀ọ́ máa sọ fẹ́ ẹni kó má reply tí òun wáìnì.
No, user yẹn, comment ẹ̀ wà bẹ́ẹ̀ yẹn, òun náà pa bá máa yẹn ló ti kọ máa yẹn.
User, ẹ máa la ọ̀rọ̀ ara mí o.
Ẹ máa ló ń bá wí, máa ló ń bá wí. Ọmọ àjẹ́.
Àwọn kọ́ ló bá wí lò, ẹni yẹn ló bá wí, ébù ló bá
À ń gbọ́ ẹ.
À ń gbọ́ yín.
wí.
Olúwatóyìn, ẹ sọ ti yín.
Hello, sir. Ẹ káàsán, sir.
Hello ma. Ah, but má lè ti ayé ti bàjẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, bá wa share fídíò yìí o.
Àti Òṣogbo ni mo ti ń sọ̀rọ̀. Mi ò mind kí orúkọ mi bàjẹ́ torí ọ̀rọ̀ máa yẹn.
Òun kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Torí nǹkan tó ti ṣe fún mi, òun ló jẹ́ kí n wá sí online. Single mother ni mí of two girls. Mo dẹ̀ ti ń dá tọ́jú àwọn ọmọ mi ọjọ́ ti pẹ́. Street dẹ̀ ni mí, Òṣogbo ni mo wà. In fact, Zeus mo máa ń dúró sí ní ẹ̀kọ̀ọ̀kan. So Alalẹ́ tí má dẹ̀ ti dúró.
Ẹ má bí sólóṣó ni yín ni.
Bẹ́ẹ̀ ni, hook up.
Street ni yín.
But mi ò ṣe mọ́ ìgbà tí mo ti gba Islam, ìgbà tí mo ti gba Islam, mi ò ṣe mọ́.
Praise Praise the Lord. Ẹgbẹ́ mi sókè.
Hallelujah.
But ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní last year.
Ọlọ́run ṣe.
Ó ní ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó ní mo pàdé Àgbàlá Gabriel. So ó ti kọ́kọ́ bá àwọn girls kan sọ̀rọ̀.
Ẹ bá wa share fídíò yìí, guys.
Mọ́tò kan báyìí bíi red, òun ló gbé wá sí Zeus. Mo rí pé ó bá girl kan sọ̀rọ̀. Mo ní á pé mo dá ojú máa yìí mọ̀, ojú yìí jojú mi mọ̀. Ah, but torí ẹ mọ̀, mi ò fẹ́ jẹ́ kó máa wò pé kí lẹni yìí ń wò mí fún. Ibi tí mo ti wá ń lọ, ó wá pè mí. Ó ní ó kọ́kọ́ bí mi léèrè pé ṣé mo mọ̀ ọ́n. Mo wá ní rárá, mi ò mọ̀.
Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò yìí, guys.
Mo deny so that kò ní feel pé bóyá pé mo fẹ́ kó free ara ẹ̀.
Help us to share this video.
Ó ṣáà ní òkè pé kí n fóun ní nọ́mbà. Mo wá fún un. So tí mo ṣe fún ní nọ́mbà, bó ṣe dé hòtẹ́ẹ̀lì yẹn, hòtẹ́ẹ̀lì tí mo dẹ̀ mọ̀ dáadáa ni, kò jìnnà sí ibi tí Zeus wà táwa girls máa ń lò. So bó ṣe pè mí nìyẹn, ó ní kí n wá bá òun ní hòtẹ́ẹ̀lì. Ok, ó wá ní òkè pé kí n má worry, pé ó máa wá gbé mi fún rẹ̀. Bó ṣe gbé mi nìyẹn. Hey, please, Mary, jọ gbé ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo wà distracted ni. So bó ṣe gbé mi nìyẹn, bó ṣe wá gbé mi nìyẹn padà fún rẹ̀.
I love this lace. This yẹn mo like ẹ̀. Mo fẹ́ rà fún birthday mi.
Àtàṣe lè lọ private account.
Aṣáàjọ wà.
Wọ́n ṣe káwọn máìkì kó àwọn bàjẹ́, kò sí wàhálà, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ṣé lè private account ṣé mo account private?
No, mi ò mọ private o.
Èèyàn mélòó kan ló fẹ́ pa gan? Látẹ̀sẹ̀, èèyàn mélòó ló fẹ́ pa? Àwọn èèyàn ti wọlé, èèyàn mélòó ló fẹ́ pa?
Ẹ jọ̀ọ́, bá wa share fídíò yìí o.
Àbí? Èèyàn mélòó ló fẹ́ pa? Ṣé bá tẹ bá ní evidence, kò sí wàhálà.
Kò lè pa èmi o. Ah, ikú mi ò sí ní ọwọ́ ẹ̀, kò tiẹ̀ lè rẹ́ mi pa.
Ẹ jọ̀ọ́, bá wa share fídíò yẹn jọ̀ọ́.
But mo fẹ́ torí comment tí mo rí tí àwọn èèyàn comment lé, ó jẹ́ kí èmi gan jáde pé torí pé èmi náà victims náà lèmi náà.
Network, my network.
Tó yẹ sọ̀rọ̀ àti
So ó ló yẹ kí n jáde pé kémi náà sọ tèmi.
AK, please, if you can hear me, my network is bad and
Mo dìídì search fún kíní yín ní TikTok mi.
Dr. Bimbo, Dr.
Ọkọ àwọn single mother.
Bimbo, ẹjọ́ ṣẹlẹ̀ ní sùúrù. Ẹjọ́ sá, ẹjọ́.
Ẹ jọ̀ọ́, bá wa share fídíò yìí.
Thank you, I love you, my doctor.
Kí doctor jẹ́ kí doctor sọ̀rọ̀, kí woman ẹ̀ hold on, jẹ́ kí doctor Ẹ̀yin ẹ̀ hold on, kí doctor sọ̀rọ̀, àwọn lè fẹ́ bọ́ọ̀lù ẹ̀sìn.
Okay, yeah, doctor sáré sọ tí yẹ ṣe, doctor sọ tí Àǹtí ẹni sùúrù yẹ kí doctor sọ tí wọ́n kọ́ máa lọ.
Ok sir.
Yeah, I can.
Olórí burúkú ni máa yẹn.
Yeah, I can sọ.
Mommy, I no go doesn't do Let me use their box, please.
Èpè yìí pọ̀. Èpè yìí ni.
Mo fẹ́ sọ̀rọ̀, mo wà online. Mo wọlé.
So, doctor, mo ń gbọ́.
Help us to share our video. Ẹ share our video. Ẹ share our video.
Ẹ jọ̀ọ́, ṣé mo wà okay?
Ẹ jọ̀ọ́ o.
Yes, all right. Yeah, mo wúwo yín, ẹ ṣé gan ma. Ike àná bí mo rí. Ẹ ṣé.
Ọlọ́run ò ní bà ti yín jẹ́ o.
Ọjọ́ kìí náà wọlé, ẹ ṣé.
This is household business. Ẹ bá wa share video wa o.
Please, ṣé mo wà audible, please, because my network is very bad.
Àwọn fídíò tá a gbé sórí péjì wa, ẹ máa bá wa share.
Yes.
Ah, fóònù mi jẹ́ ló ti fẹ́ kú yìí.
Ah, fóònù yìí ò gbọdọ̀ kú, àǹtí. Dókítà ń gbọ́ yín.
Hello, please, can you hear me, please?
À ń gbọ́ yín, dókítà.
À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín sà.
Okay, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ kú ṣe. Quick one, lánàá, after I read the clinical result, àwọn MRI, magnetic resonance imaging yẹn, I can see she's actually suffering from a lumbar spondylosis. My mom yesterday was talking about one of my mom in níbí by one sọ̀rọ̀ nípa sciatica lánàá. Fine, sciatica Kò kí n ṣe condition, it's just a symptom of an underlying factor. Ọ̀dọ̀ ìgbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, nǹkan kan ló fà á, n tó dẹ̀ fà á gangan, it is because of spinal stenosis níbi vertebral bone àti kejì yẹn, òun ló ti compress the sciatica nerve, which is the longest nerve tá a ní lára wa. So òun ló ti compress ẹ̀, òun ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn yẹn. So and having said that, mo reach out because Boots wọ́n ní annex ní Ìbàdàn. So I reach out, ṣe mọ̀ pé colleagues ni all of us are ní organization dẹ̀ ní pé ta ti ń, so mo reach out sí director of patient service, DPS, Dr. Olajide. So we spoke and he confirmed that about her condition, and I think she'll be fine. Wọ́n máa, that place also is good. Boot yẹn náà wà okay, and àwọn orthopedic surgeon tó fẹ́ ṣiṣẹ́ yẹn, they are competent enough and wọ́n dẹ̀ ní facility tán lè fi ṣe. So I will just help the public to please kànjọ kí wọ́n help Madam Keji. Yes, our case is genuine and it's fact. So and tá a bá dẹ̀ ní pé bóyá another places wọ́n ṣe àṣẹṣe, normally tí patient yìí bá lọ sí, tó bá wá sọ́dọ̀ mi, a ṣẹ̀ṣẹ̀ máa a máa ń write off the other clinical finding, a ṣẹ̀ṣẹ̀ máa ṣe tiwa, which ìyẹn tó máa cost another expensive. So ibi tí wọ́n wà yẹn náà wà okay, Boot wà okay gan. Yes, 100.1%, and she's safe there too. So that's my finding tí mo ní kí n wá fún yín lábọ̀sà. Okay.
Ẹ ṣé gan, thank you so much, Doctor. Ẹ ṣé.
I'm actually busy látàárọ̀, mi ìṣe tiwa lọ́sọ̀kè, ẹ má bínú.
Ẹ ṣé sir.
Thank you, thank you. Ẹ ṣé gan, sir. So, Madam Olúwatóyìn, ó yá, ẹ continue.
So if there's any question tẹ́ fẹ́ béèrè, I don't know.
No, àti ẹ ṣe gan, ibẹ̀ náà la máa padà lò. Doctor, I will call you privately. Ẹ ti gbọ́. Pákọ́kì yẹn náà ló máa padà lò. So Tóyìn, you can talk.
Mi mọ bó ṣe máa ń private account. Ẹ jọ sá, mi mọ bó ṣe máa ń private account.
Tóyìn, you can talk, don't worry.
Mo kọ́kọ́ fẹ́ ṣe náà
Kò sí nǹkan kan tó fẹ́ ṣe ẹ́. Dọ́dọ̀ olú ẹ̀ máa bọ̀ lókè.
Okay, sir. Okay.
Ẹni sùúrù tó sì ní Olúwa Tóyìn ní sùúrù. Ọ̀dọ̀ Olú.
Yeah, alpha. Má bínú, mo wà mo fẹ́ tán kínní yẹn lẹ́nu. Dókítà yìí, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Okay, try and private your account. Let her sọ ni go and private it. So lè lóhùn mọ̀ bó ṣe ń ṣe.
Dókítà, ṣé dókítà yìí ti kalẹ̀ ni?
Wọ́n sì wà bí.
He's still here, but I think his network is very, very bad.
Mo fẹ́ béèrè pé kí ni recovery period o surgery yẹn?
Thanks for waiting.
Mo kàn tán kínní yẹn lẹ̀, mo kàn tán lẹ̀ sórí bí ìdí pé mo ń gbọ́ mò ń
Ọ̀ ṣé wọ́n ló tilẹ̀kùn mi?
I think his network is bad.
Yeah.
Network doctor.
Ó yẹ kí n charge fún mi.
Bọ̀dá Olú, Bọ̀dá Olú, Bọ̀dá Olú, I will add you to call with him. Ẹni tẹ́ bá bẹ̀rẹ̀ lọ́yẹ̀ ká sọ lórí fóònù.
So, okay. Tó bá Màá add another doctor náà sórí fóònù yẹn náà fẹ́ pé wọ́n á lè gbé.
Ẹ ti gbọ́, màá pè yín. Ẹ má. Oh, very good. So màá pè yín tá a bá ti end the live, màá add the doctor yìí náà, a máa sọ̀rọ̀, ẹ máa bá sọ̀rọ̀, yes.
Okay, no worry.
All right.
Ẹ dẹ̀ kú ètò náà, ẹ kú gbogbo ẹ̀.
Àti raise owó gan-an. Ah, we did well. Platform wa yìí o.
Mo kàn jùlẹ̀ síbí ni tí mo.
All right. Kò sí wàhálà.
Okay, no wahala.
All right, ẹ ṣé. Olúwatóyìn.
Okay, sir. Hello, sir.
Hello, yeah, à ń gbọ́.
A brief ọ̀rọ̀ mi. So lọ́jọ́ yẹn, ó ṣà ń ba àwọn girls jẹ́ pé òun ti kọ́kọ́ wà pẹ̀lú àwọn ẹnìkan, pé àwọn girls yẹn pé rà pé ìkan àjẹ́ ni àbí mèrè ló ṣà ba àwọn yẹn jẹ́.
À ń gbọ́ yín, àǹtí. Okay, you cannot private your account. Jẹ́ ká go on, kò sí nǹkan tó fẹ́ ṣe. Àwọn kan náà ti wá tó private account tó sọ̀rọ̀, so kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe wọ́n ṣe. Gbogbo evidence ti wà online. Wọ́n ń gba information gbogbo ọba yìí. Tí bá pè tí yóò bá gbé kọ Àgbàlá Gabriel ògo. Tí bá pè lẹ́ẹ̀mejì tí lady yóò bá gbé kọ.
Evidence evidence náà wà lórí fóònù gbogbo chatting Gbogbo chatting èmi àti ẹ̀, gbogbo chatting èmi àti ẹ̀, ó wà lórí fóònù mi.
Èèyàn mélòó kan ló fẹ́ èèyàn mélòó kan ló fẹ́ àbí èèyàn mélòó ló fẹ́ gbé?
Mi mọ tí mo ṣe lè get no àwọn nọ́mbà yín tí màá send ẹ̀ sí kẹ́ lè bá mọ̀ pé mo mi
Màá send nọ́mbà mi sí so àǹtí ẹ̀
Ẹni tó ń sọ̀rọ̀ yẹn Chatting yẹn jọ̀ọ́, ẹ má bínú, ẹ lọ screen mount ẹ ṣe mọ̀ pé ó lè tó bá jẹ́ WhatsApp kó má lọ máa lọ delete ẹ àbí text Instagram or something.
ò mi ò parọ́ mọ́. Ó ní Ok, mo máa ṣe ra má ti kúrò ní live video live kiri tí mo wà, mo máa ṣe
Ó dìdí.
Àǹtí, ó yá, jẹ́ kí ṣẹ́rí
immediately. So
ẹ message mi.
So inú àwẹ̀ ni mo òun ni mo wà, mí ní máa parọ́ mọ́ torí
No, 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 ẹ jẹ́ kí n pè yín, ẹ jẹ́ kí n pè yín, ẹ drop WhatsApp number, ẹ drop WhatsApp, ẹ jẹ́ drop WhatsApp number mi sí yín.
torí mi Mi
Ẹ message mi, àǹtí. Ẹ message mi sìn. So tẹ bá ti message mi, màá wá pè yín video call.
Ok, kí n drop WhatsApp. Ok.
Yes, màá wá pè yín video call, màá fi bẹ́ẹ̀ ṣe máa private account yín. Màá fi wọ̀nyí.
Ok sir. Ẹ máa fi hàn mí. Ok sir, ẹ ṣé gan sir.
Yeah, màá fi wọ̀nyí sínsìn. Yeah. Ẹ bá mi drop.
Nọ́mbà báwo máa ṣe get nọ́mbà yín?
Ah, àǹtí, ẹ message bẹ́ẹ̀ yìí lẹ message mi kí n fẹ́ sọ̀rọ̀.
Ó fi gbogbo kíní yẹn sórí kíní yẹn.
Mo lè gbé yín sókè, mo ti follow back. Ó yá, ẹ message mi sìn.
Ok.
Mo ń bọ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ message Olúwatóyìn.
Kọ́kọ́kọ́ bẹ́lẹ̀ kọ́ bọ́ lẹ́nà, kọ́kọ́kọ́ bọ́ lẹ́nà.
Wọn tiẹ̀ ní láti bọ́ sílẹ̀
Ẹ bọ́ lẹ́nà kẹ́ wá padà wá sókè.
Ok.
Ẹ ṣe kọ́kọ́ máa ṣe ní máa kọ́ bọ́lẹ̀ kọ́ máa padà wá sókè.
Ní sùúrù, ní sùúrù, no, ní sùúrù, calm down please, calm down. Khadijat, follow back, kò follow me. Follow me, hello. Then follow, ó ti bọ́lẹ̀. Kò follow me, so she cannot message me. Èmi náà ni message ẹ̀yẹ̀ kan ló, ah, she's very beautiful. Eh, cow.
Ó fine gan, mo ti lọ wọ account, ó fine gan.
She is beautiful, Jesus Christ.
She's beautiful. Ó fine, ó fine gan.
Olójú kòkòrò làgbàlá. Olójú kòkòrò.
Mo dẹ̀ wá lá mo dẹ̀ like, mo like bó mo ó dẹ̀ bó ṣe wọlé, ó jẹ́wọ́ rẹ̀. Ó lọ́mọ ó là oníṣẹ́ lòun òun aṣẹ́wó lòun. Ó gbọ́. Wàá ìdẹ̀.
Damn it, she's so beautiful. Oh my God.
Fine gan. Yeah. Mo lọ wọ account ẹ̀. Very.
Ah, no, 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 no.
Ọ̀gá o.
Hey, it is well.
Ah, pastor, ó tọ́ ni pastor dey chop better thing o. Pastor like better thing. That man like better thing.
Ọmọ yìí clean, ọmọ ilé tẹ clean, ilé clean.
That man like better thing. Àgbàlá.
Ọmọ yẹn clean, owó tó bá ní kéèyàn clean, she's so clean, ó clean pa.
Àgbàlá olójú.
Ah ah. Wọ́n request ẹ̀, mo ti, oh God.
Wọ́n ní call Àgbàlá right now. For what? Èwo tó ní call Àgbàlá right now? Kí ló fẹ́ pa Àgbàlá fún báyìí bíbó yìí?
Ọmọ tó gbé náà tó lọ́yàn láyẹn náà, tí yẹn náà ní kí òun ní kókòrò lọ́yàn, ó mú yẹn náà, ìyẹn náà fà, ó mú yẹn náà, ó fà yẹn, ó fà yẹn lẹ́pọ̀.
Ìyẹn náà fà, ìyẹn náà fà múrò yẹn náà yẹn. Ó dẹ̀ pé pásítọ̀ láì pé pásítọ̀ yẹn ọmọ pupa pupa ló láì pé ní báyìí. Ó dà pé ọmọ pupa pupa yẹn láì.
Ó mú yẹn náà, ó mú yẹn náà, ó fà yẹn, ó fà yẹn náà lẹ́pọ̀.
Ìyọ̀ pupa náà nìyàwó ẹ̀.
Ẹ̀rí ìyàwó ẹ̀ náà bó ṣe pọ́n ni.
Ah, oúnjẹ pupa mi mọ̀ yẹn mọ̀ ìyàwó ẹ̀ ókè.
Bọ̀bọ́ yẹn like better thing.
Let the babe come tell us the gist now. Ẹ ní sùúrù ni.
Like a better thing.
Yeah, yo, she has not even messaged me sef. Ẹ wo. You yeah, we just so I admin say you can give me her number sef. I can call her on phone and put it on speaker.
AK tó bá ti padà wá, ẹ gbé sókè, ẹ sọ bó ṣe máa lọ sínú message so that tí ò bá ti follow yín, á lè ṣe follow back. Kó click lórí orúkọ yín, ó lè má mọ̀ ọ́ ṣe. Tó bá online, máa lè put ẹ̀ through. Tó bá click on pé orúkọ host yín, á
Ẹ pé kí lórúkọ ọmọ náà nà?
Olúwatóyìn Khadijat 18.
Ẹ gbé padà sókè, kẹ put ẹ̀ through.
Kó tẹ̀ pé nọ́mbà ẹ̀ fún mi. Tó bá lè drop nọ́mbà ẹ̀ fún mi, then I will call her, put her on phone. Ah, abeg. Ẹ wọ́n ti sú mi jìrì. Yeah. Ẹ mọ̀ pé àwọn míì náà ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ látànù náà. Àwọn míì tún béèrè pé what is going on.
Yeah.
Àwọn míì ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Wàhálà.
Àgbàlá like nǹkan tó dùn. Àgbàlá ìjẹ́ra ó like nǹkan tó dùn gan.
Ẹ bá wa share fídíò wa, ẹ jọ̀ọ́.
Mi máa rí ọmọ náà tẹ̀ padà wá mọ́.
Ayé yín á da o, ìgbésí ayé yín á sùn.
Àgbákò kan ti message wọn bẹ́ẹ̀.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ó ti kúrò live, ó wá bó ṣe máa message.
Ó wá bó ṣe máa message èké yẹn.
And kò ẹni yẹn ò tẹ́lẹ̀ ó
Ẹ má wá sórí WhatsApp. Tẹ bá wá sórí WhatsApp, máa block ìyáláyà yín ni o.
Ọ̀dọ́mọdọ́yà.
My WhatsApp is for my business, so don't come to my WhatsApp.
Ẹ jọ, ẹ máa jẹ́ ká fi time yìí tún máa fi solicit. Ẹ jọ, kí ló wúkọ yẹ? Princess, bá ọmọ yìí solicit. Tó ti gbọ́.
Ṣé ó gba pátánì jáde tán náà táwọn náà send request lọ sókè yẹn?
Ẹ má wá sórí WhatsApp, máa block ẹ ni o. Don't come to my WhatsApp.
Daddy kan tó náà fẹ́ sọ̀rọ̀ látànà náà, mi rí daddy yẹn
Ìyáláyà o.
Prince kìíní kan
mo ní
Don't come to my WhatsApp.
Tóyìn, come up. Tóyìn, if you are here, come up. Send your request. Padà wá sókè. Ah, oh God.
Ẹ kó ṣì kúrò lórí, kò sí nǹkan tó kàn mí àti yín o.
Bàbá òdo.
Ẹ jọ o, ẹ jẹ́ àṣẹ máa bá solicit lọ. Ẹ jọ, nítorí Ọlọ́run, no amount is too small. Bàbá ti pé 6 million lẹ́yìn àti try.
Well, so far so good. Ó dàbí pé I'm progress seriously and ká ṣe yọrí, òun náà ni ìdùnnú wa. Agbára Ọlọ́run, àìsàn tó máa ga ju ẹ̀mí gbogbo wa lọ, Ọlọ́run ní gbé kájú wa o. Lágbára Ọlọ́run.
I miss that Tóyìn story. Kò rí Tóyìn gan ò tí sọ̀rọ̀ rárá, àbá ti má jẹ́ kó lọ. Ọmọ tẹ́ ẹ tá bá sọ pé kó mọ ọwọ́ kìíní báyìí, máa control wọn ni.
Má wá sórí WhatsApp mi.
Mo dẹ̀ fẹ́ sọ pé kọ́ máa bọ́lẹ̀, pé kọ́ máa lọ.
Don't come to my WhatsApp, I'll block you off.
Gbogbo ẹni tó ti help Gbogbo ẹni tó ti help kejì náà, Ọlọ́run nítorí wípé ẹ fẹ́ yọ nínú àjàgà kan.
Àbá ti má jẹ́ kó lọ. Ẹ jọ, 500 to go, 500 to go, 500 to go.
A ní kó sínú àjàgà o. Ẹ jọ, 200, 300, ₦500, 1,000, 2,000.
500,000 to go, àbí?
Kò sí lè tó kéré. Nǹkan tá a bá ní agbára láti ṣe ni we are not forcing anybody, but nǹkan tó yẹ
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe o, ẹ bá wa ṣe o.
Òun náà ni.
Ọ̀nàmáyọ̀wá náà ti send 200,000.
Àbá ti má jẹ́ kó lọ.
Ẹ jẹ́ pé 500,000 to go.
Please, ẹ jọ, ẹ bá wa help kejì kó bọ́ nínú kíní, kóun náà kó free.
Ẹ jọ̀ọ́, Ẹ̀yin náà ò ní ṣàìsàn o, ìbànújẹ́ ò ní dé bá gbogbo yín o.
Ẹ jọ, five hundred to go. Kó wá pé 6 million. Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́.
There is no pleasure in kéèyàn sùn kalẹ̀.
Ah, àwọn kan dẹ̀ lówó yẹn lọ́wọ́ o.
Kéèyàn sùn kalẹ̀ for years. There is no joy in it. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Tóyìn kan ò ní kúkú kankan bí òun ṣe yíyẹ lórúkọ Jésù.
Olúwatóyìn, come up if you are still here. Just send request, don't worry.
Gbogbo àwọn tó ń kọ RIP sí ẹ lórí báyìí, RIP máa jẹ́ tiwọn ní lágbára Ọlọ́run.
Ó dàbí pé àwọn kan ṣe ń join wọn mọ ohun tó ṣẹlẹ̀ yẹn kan béèrè pé who get the money.
Wọn ò ní kú. Land of the living.
Ẹ wò, àmì ò tẹ́lẹ̀.
Jesus, and so shall it be for you.
Ẹni tí ò ní kọ́kọ́ filẹ̀ náà ló máa béèrè question wúrà fàdákà.
Ìyá ò ní fojú sunkún ẹ, very dark man, in the mighty name of Jesus. Shall live long, only long life. The Lord will satisfy you with long life in the mighty name of Jesus.
Ìwọ́n ní bí àwọn èèyàn sọ pé kó má sọ̀rọ̀.
Ọlọ́run bá mi pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
Kọ́kọ́ lẹ́ẹ̀kan yẹn.
Nǹkan Jésù ò ní kú wàá yè ní lórúkọ Jésù.
Wàhálà, mo fẹ́ sọ̀rọ̀ bọ̀, mo ń bẹ̀rù kéèké má lọ fún mi lépè.
Wàá ti sọ̀rọ̀ náà.
Àní gbóhùn burúkú lórí ẹ, very dark man, lágbára ẹ̀jẹ̀ Jésù.
Ǹdí ẹ má jẹ́ ká máa kọ́kọ́ máa kẹ́nu bò wọ́n. Èèyàn bíi méjì wá lánàá náà wọ private account náà.
You are a good man. Orí ẹ̀ láti wú ẹ̀ nínú àgbáyé.
Àwọn yẹn tẹ̀lé àwọn òkè.
Àti wípé wọ́n ti fàyè wọn fún Islam.
You not die. You shall live
Tó bá sọ ọ́ gan sef, ìyẹn ò mean anything.
to declare the word of the word of the Lord in the land of the living in the name of Jesus.
Ẹ̀ṣẹ̀ á tún ẹ̀ṣẹ̀ wọn á fi parẹ́ títí láéláé ni. Ẹni kọ́ private account kan. Ah, thank God.
Shall live long life for you.
Àwọn comment section náà ní ìdàkúdà.
Share story wọn because wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti sọ ètò lé ibẹ̀, wọ́n ti sọ pé street làwọn àwọn jọ
Long life and prosperity in everything you do.
The money is for a lady tí Àgbàlá Gabriel tó gbá tó dupe, so ó ní the surgery, ẹ jọ. Ah.
Tóyìn.
Ó ní I know that Toyin lady in Palovio Osogbo Abido. I have messaged her to come back. Okay, thank you. Torí kẹ ó sì dèèyàn mẹ́ta báyìí nìyẹn o. Èyí kan wá lánàá.
Àgbàlá, ẹ̀ lè ṣoríire. Bí àwọn kan dẹ̀ ṣe ń sọ pé Ọlọ́run ló ń ṣèyanu nù, ah, àwa Nàìjíríà máa ṣe.
Ìkan wá lánàá o. Ìkan wá lánàá kó ó dùn. Ìkan ló tún wá lé ẹlòmíì náà tuntun wá báyìí sí.
Pẹ̀lú kíní kan tó rí bí ẹran ọdún rẹ̀ sí yẹn, ọmọ 1990 kíni.
I didn't have her number now. I'm trying to bring her up. I'm trying to bring her up. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká solicit fún tèmi o. Ẹ jọ̀ọ́, iye kí iye 500 to go. Èèyàn kan lè drop five. Téèyàn 50 bá.
AK say e gets kí ni eléyìí kọ? Téèyàn 50, 50, téèyàn mélòó bá dá 50 50,000, èló nìyẹn? Ó máa pé 500 to go, ẹ̀yìn èèyàn. I no get Muhyiddin is coming here now. Mi ò mọ Muhyiddin, mi ò mọ kí lorúkọ Muhyiddin.
Èèyàn 10 bá dá 50,000 á pé.
Muyideen bọ̀bọ́ tó ẹ̀bùn tẹ́lẹ̀
Ok, Muhyiddin tó kọ́kọ́ sọ̀rọ̀ ńgbà yẹn.
Tó ń ta chájà yọ yín yẹn.
Ẹ̀ ṣọ́nù ń bọ̀ ń bí ni.
Ìmọ̀ fún wọn.
Tẹ̀sán ń parọ́ kú sọ́mọ mi sí Muyideen.
Ẹ jẹ́ má dá wọn
The guy say you get ìpè.
Kan àti ẹ̀gbúròó Muyideen yẹn mọ́.
Ìgbà kan lọ́ rí lábẹ́òkúta, ìgbà kan lọ́ rí níbì kan.
Kọ́ má tiẹ̀ ti lọ yín lọ́rùn.
Ọlọ́run.
Ọmọ nǹkan ṣe bọ́ yẹn gan kó tó kúrò ńbẹ̀. Àbí ẹ̀rẹ́ àwọn ẹ̀rẹ́ kiri àwọn òwúrọ̀ kan táwọn pásítọ̀
Ẹ̀yàn kọ́ nígbà mi member, mo ti send request, máa bọ̀ lókè.
wọ́n máa sọ pé ara ẹ̀ ti yá, tẹ́tún máa padà rí ní títì nìkan. Kó má ìpínlẹ̀ ìgbà ọ̀bọ ẹ̀.
The guy said you get ìpè, you get calling. The guy said you get ìpè, calling like God call you. That's what the guy is trying to say.
Guy wo?
Can you hear me? Bọ̀bọ̀ sọ yìí pé AK, you get ìpè, kò ń ṣe bọ̀bọ̀ tó
Guy wo?
Ìpè pé Ọlọ́run
comment yẹn nígbà
Ok, ah, tẹ́rí yẹn, tẹ́rí yẹn, àti kékeré lọ́ máa sọ pé wòlíì lèmi. Tẹ́rí sì yẹn o, mo máa èmi kò máa ní mi ò níbo.
Dàdá ti wà lórí.
Ṣẹ́rí, ó nígbà kan, jẹ́ sáré sọ story kan fún yín. Ó nígbà kan tí mo lọ sí àwọn kíní kan kíní kan ìṣòro, èmi àtàwọn ọmọ sí mi, grandma mi lájọ lẹ́nu, grandma mi máa ń lọ church. Lọ́ba mo ti sùn lọ, èmi tó ti pé ẹ̀mí tí mo ti sùn lọ. Church yẹn gan mi ìfẹ́ lọ. So bíṣọ̀bù kan wá wá ń gbà yẹn, bíṣọ̀bù ńlá dẹ̀ ni ó wá wá sí church ní Aláùsá. Mo wá sùn, wọ́n wá ní kọ́ jí mi. Wọ́n wá sọ fún bàbá mi pé àwọn ọmọ tẹ́ ẹ̀ rí yìí o, ní ké wòlíì lọ́la dẹ̀ lọ.
Very Dark Man, come outside o. Don't give me hypertension o.
Bàbá mi kí ló jẹ́ wòlíì? Táìmì èmi ò sí
Very Dark Man, come outside o.
Bàbá mi ní ìpè ní kébí àwọn pásítọ̀.
Very Dark Man, kindly come outside. Don't give me hypertension o. You will not die o. You shall live o. Very Dark Man, come outside. Come outside o. Very Dark Man, come outside. Come outside o. Don't let me come to Nigeria o. Don't let me take a train. Don't let me take a plane to Nigeria, Very Dark Man. Kindly come outside. Kindly come outside. I'm like your mother. Kindly come outside. Come outside. I've been praying since 4 o'clock. After watching your video, I've been praying. Come outside. As I came back from night vigil yesterday night, around 3 something. Come outside, Very Dark Man. I've been praying for you. Oh. Very Dark Man, come outside. The devil will not shame us, so you will not die, Very Dark Man, but you shall live. You shall live. Only long life. God Almighty will satisfy you with long life, Very Dark Man. Come outside, though. Come outside. Don't give me hypertension, oh. Come outside, oh. Very Dark Man. Come outside. Come outside, oh. Come outside, oh. Come outside, oh. Don't give us hypertension here. Come outside. It's over 12 hours. It's over 12 hours now. Come outside. Let's see your face. You will not die, you. You will not die. You will not die. That RIP, it is not meant for you. It is meant for the devil. You will not die. Very Dark Man will not die, but you shall live to declare the work of God in the land of the living. And so shall it be. Very Dark Man, come outside in the mighty name of Jesus. And so shall it be. Very Dark Man, you must come outside. You must come outside. Because this work that the Lord Almighty have appointed you, you must finish it. You must finish the work in righteousness in the name of Jesus. And nothing missing and nothing broken in your name of Jesus. And so shall it be. Very Dark Man, come outside. You will not die, you. You will not die. 100 years you are still standing. 100 years you are still standing. And whosoever that is wishing you death, they will carry their death for you in the name of Jesus. Whosoever that wish you to die, they will be the one to die. 6 feet for them in the mighty name of Jesus. And so shall it be. Very Dark Man, you will not die. You shall live. You shall live. You shall live to proclaim the good work of the Lord in the land of the living. And so shall it be. Very Dark Man, come aside. Come outside. We want you outside. Come outside. All this RIP, I'm tired of it. I have blocked so many pages. I don't want to see it.
Come outside, Very Dark Man. Come outside. I'm tired of all those RIP. You will not rest in peace. You will not rest in peace in the mighty name of Jesus. And so shall it be. It is not your time. It is not your time. Very Dark Man, this is your time to rise. This is your time to rise. And no one will shine your shine. Very Dark Man, no one will dance your dance in the mighty name of Jesus. This is your time and your turn to dance, to dance for good, not to die. In the name of Jesus. Your mother will eat the fruit of her labor. Your mother will not labor in vain. Very Dark Man, you must come outside. You must come outside. You must come outside. In the mighty name of Jesus. Stop putting RIP outside there. Stop it. Don't come and give us hypertension here. If on my page and you are putting RIP on Very Dark Man's picture, I will block you. I have blocked so many people here. Stop that nonsense here on social media. Do you understand? Tẹ́ bá níwọ̀ ọmọ Very Dark Man yẹn, you will not say that's such boy to die. You will not say it. Very Dark Man, you will not sick. You will not be weary in the mighty name of Jesus. You will be strong in the Lord in the name of Jesus. You will not sick. Nothing shall befall you. No evil shall come near your dwelling places in the name of Jesus. Come aside. Don't give me a heart attack. Come aside. Come aside, though. You have to come aside. Bye, guys.